Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Gbẹ́ ilẹ̀ láàrin ìṣẹ́jú 5. A sì fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá bá wa ṣèwádìí ibo ni wọ́n ti rí shovel. Kí ilẹ̀ yẹn kì í ṣe pàdá ni wọ́n fi gbẹ́. Àdákọ́ ni wọ́n fi gbẹ́ ilẹ̀ yẹn. Wọ́n gbẹ́ ilẹ̀ yẹn débi wípé mò ń bọ̀ náà, ẹnìkan ń béèrè ta ló ń sọ̀rọ̀. Okay. Wọ́n gbẹ́ ilẹ̀ yẹn, wọ́n dẹ̀ sin Ọlásùnkànmí Quadri Adédàmọ́lá, wọ́n sin síbẹ̀. Lẹ́yìn tí wọ́n sin, torí a ṣì ń gbọ́ fìrìfìrì, wọ́n ní pé àyíká, wọ́n láyìíká ni wọ́n ti admin block. Èkú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnì ṣé admin ni mo block ni? Ẹni tó ń tọrọ owó ni mo block. Nǹkan tá a wá gbọ́ fèrèfèrè ni wípé ó dàbí páyìíká gan ni wọ́n ti lọ gbé shovel, nǹkan kan bíi jígà, bíi shovel tí wọ́n fi gbẹ́ ilẹ̀ yẹn tí wọ́n sin sí. Ṣùgbọ́n kinní kan wá tún wá wà ń bẹ̀ tí ò tí ì yé mi. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n ṣe clarification lórí ọ̀rọ̀ aṣọ, nítorí à ń gbọ́ táwọn kan sọ pé àwọn èèyàn sọ pé aṣọ pẹpẹ, aṣọ orí pẹpẹ ni wípé wọ́n fi sin ni. Wọn ò fi aṣọ orí pẹpẹ yẹn sin. Èyí tá a gbọ́ ni wípé ìgbà tí àwọn ọlọ́pàá tí wọ́n lọ síbẹ̀ gan, wọ́n ní wọn ò tiẹ̀ prepare gan dáadáa ní ibi tó bóyá báàgì tó fẹ́ gbé sí, ibi tó fẹ́ kó sí, wọn ò prepare dáadáa. Torí a ṣèwádìí. Ẹ jẹ́ kí n play ìwádìí tí mo ṣe fún yín lórí ọ̀rọ̀ ó ṣe aṣọ pẹpẹ, kò ṣe aṣọ pẹpẹ, torí a máa sọ̀rọ̀, a máa yànnà náà ni kó lè yé gbogbo wa.
Wá aṣọ white tí wọ́n lè fi sin.
Wọ́n ń wá aṣọ white.
La ṣẹ̀ṣẹ̀ lọ mú yẹn níbẹ̀.
Ṣé ẹ gbọ́?
Wá aṣọ white tí wọ́n lè fi sin la ṣẹ̀ṣẹ̀ lọ mú yẹn níbẹ̀.
Ṣé ẹ gbọ́?
Kì í ṣe pé wọ́n ti fìyẹn síbẹ̀ tẹ́lẹ̀. Yes, tó bá yẹ kó táwọn Nàìjíríà ti ń béèrè nìyẹn, no, it was not.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n connect Bluetooth mi.
Exhume òkú, ibì kan làwọn fẹ́ kó sí, ẹnu báàgì kan ní in fact wọ́n ṣẹ̀ṣẹ̀ ń Wá aṣọ white tí wọ́n lè fi sin la ṣẹ̀ṣẹ̀ lọ mú yẹn níbẹ̀.
Ní sùúrù, ó yá.
Kì í ṣe pé wọ́n ti fìyẹn síbẹ̀ tẹ́lẹ̀. Yes, tó bá yẹ kó táwọn Nàìjíríà ti ń béèrè nìyẹn, no, it was not. Ìgbà táàrí white, táwọn ọlọ́pàá gan ò tiẹ̀ prepare pé àwọn fẹ́ exhume òkú, ibì kan làwọn fẹ́ kó sí, ẹnu báàgì kan ní o. In fact wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ wá gloves and all that níbẹ̀ yẹn ni, nose mask and all that, la ṣẹ̀ṣẹ̀ lọ ń wá ńgbà tá a débẹ̀ lẹ́yìn tó ti ń wú òkú lọ bí 10 minutes la fi dúró, tó ṣẹ̀ṣẹ̀ lọ ń wá nǹkan kan yẹn wá. So ìgbà táwọn aráṣọ yẹn on time, wọ́n rà pé àwọn nurse ni wọ́n lọ ra aṣọ white yẹn wá fún wa. So my thought was pé bóyá wọ́n á ti ṣe bag tàbí nǹkan kan tí wọ́n fẹ́ fi pack ẹ̀, probably for autopsy or whatever tó bá fẹ́ ṣe. In fact, I thought the pathologist would be on ground. Fortunately, pathologist, none was on ground. So àwọn kan exhume òkú ni. A lè ti lọ deposit ẹ̀ sí mainland hospital ní Yaba.
So ẹ jẹ́ ká ṣe clarification àárín yẹn fún àǹfààní àwọn tó ń béèrè lọ́wọ́ mi pé ìyálájẹ́, ẹ gbọ́, àwọn wọ aṣọ tí wọ́n fi wrap arákùnrin yìí, tó fi wrap òkú ẹ̀gbà tán lọ exhume ẹ̀.
Wípé aṣọ orí pẹpẹ, aṣọ orí altar, because of the logo, the kíní cross, kíní kan tó àwọn logo tó wà níbẹ̀ bí golden one yẹn. So wọ́n wá fi dá wa lójú pé ìgbà tí wọ́n débẹ̀, tí wọ́n fẹ́ exhume ẹ̀, wọ́n rí wípé àwọn ọlọ́pàá gan wọn prepare dáadáa. Ó yẹ kán ti gbé báàgì tó máa bá tó máa kó àwọn body ẹ̀ sí wọn gbé wá, pé àwọn dẹ̀ fi pé wọ́n fi pé bóyá ó ṣe máa wà lódìdí kankan gbé ni. So ìgbà wọn wá lọ pé ẹ lọ sí, ẹ sáré lọ mú aṣọ kan wá, ẹ wọnú, ẹ lọ sí inú church wọn, máa ráṣọ white kan bẹ̀ tán máa fi pack. Wọ́n ní ìdí tí wọ́n ṣe lo aṣọ white wọ́n fi wọnú church, wọ́n lọ mú aṣọ. Kì í ṣe wípé aṣọ white yẹn wọ́n bá wọ́n fi sín tẹ́lẹ̀. Ẹ rí i pé ó white gan, ó pure. Tó bá jẹ́ pé wọ́n ti fi sín tẹ́lẹ̀, òun náà ti ní blood stain, àti ẹ̀ kò ní kó má sí blood stain. Ó dẹ̀ ti máa jẹrà láti January, aṣọ yẹn á ti stain, á ti wà brownish bákanbákan, á ti ní blood stain torí wọ́n ṣá ni. Torí nǹkan tá a gbọ́ ní pé ní kété tí wọ́n wú ilẹ̀ yẹn, tí wọ́n ní pé kán gbé e jáde, ṣe pé ṣòkòtò nìkan ló wà lára ẹ̀, wọ́n ti bọ́ gbogbo ẹ̀wù ẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n ti sókè, ẹ̀jẹ̀ ti sók gbogbo ẹ̀. Wọ́n ṣe ní kán gbé báyìí gan, ṣe ní orí jábọ́ kúrò lára ẹ̀, lára ọrùn, pé ojú àpá, wọ́n ti ṣá gbogbo ọrùn yẹn, wọ́n ti ṣá gbogbo ojú ẹ̀ yamayama, gbogbo ẹ̀ wọ́n ṣápá ni. So wọ́n orí ẹ̀ gan ti fẹ́ jábọ́ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kó tó di pé wọ́n ṣáà kó àwọn pieces yẹn, àwọn egungun tó ń rí nǹkan kan yẹn tó ṣàkó sí inú aṣọ yẹn tí wọ́n rí. So bọ́rọ̀ aṣọ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká ṣe clarification àárín yẹn. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, àti ìmọ̀ bóyá wọ́n máa fìyà Ọlásùnkànmí, bóyá wọ́n máa fìyà ẹ̀ sílẹ̀. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ṣe rántí pé wọ́n ti kọ́kọ́ arrest ìyá Sheriff tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí pé wọ́n transfer ₦30,000 sọ inú account ìyá Sheriff, tó wà lára àwọn náà suspect wọ́n mú. Gbọ̀ngbà tí ọwọ́ ti tẹ Sheriff, wọ́n fi ìyá ẹ̀ sílẹ̀. Ẹ má wáyé pé ọmọ pásítọ̀ obìnrin, ọmọ olùṣọ́ obìnrin ni wọ́n kọ́kọ́ arrest ẹ̀, pé òun ni ó tọ́ wọn sọ́nà láti tí wọ́n fi máa lé arrest, wọ́n fi mú àwọn kọ̀ọ̀kan, nítorí brother Ọlásùnkànmí ó ń toast lady yẹn, ó ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ fẹ́, pé girlfriend kan nǹkan gbá kan kan, jẹ́ ká ok, jẹ́ send kíní sí mi. Ó send lára kọ̀ọ̀kan, send káàdì lẹ́yìn kí ó send ilé ìlówó lọ́wọ́, jẹ́ káàdì pàdé ní eateries, wọ́n fi wá mú. So gbà tí wọ́n ti mólùṣọ́ tán, ti rí pé the same surname ni wọ́n dẹ̀ account pé olùṣọ́ náà ₦70,000 ó wọnú account olùṣọ́. Wọ́n ti fi ọmọ olùṣọ́ obìnrin yẹn sílẹ̀. So àwọn ọlọ́pàá dẹ̀ lọ sí ilé olùṣọ́ yẹn gbogbo last week yẹn, wọ́n ti lọ wo gbogbo ẹ̀, wọ́n ti lọ ṣe gbá, wọ́n ṣe gbogbo ẹ̀, but olùṣọ́ mọ àwọn boys yẹn. Torí Ọlọ́run má jẹ́ ká rogun àkóbá. Iléeṣẹ́ ọlọ́pàá rí olùṣọ́ yẹn tí wáyé pé kò bá mọ̀ nǹkan kan bẹ̀, ó ní láti lọ gba lọ́ọ̀yà. Ẹ mọ̀dí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn boys yẹn, àwọn mẹ́fà, lẹ́yìn tí wọ́n ṣèpàdé wọn tán, tí wọ́n ti pa Ọlásùnkànmí, tí wọ́n ti ṣe wọ́n ṣe máa ṣe, wọ́n wá lọ sínú church, nítorí pé ní ọjọ́ yẹn wọ́n ń ṣèṣọ́ òru ní church. Ọmọ Cele yẹn dẹ̀ ni wọ́n. So lára àwọn boys tó wà ládùúgbò yẹn, wọ́n lọ nú church yẹn, wọ́n lọ ṣèsìn bẹ́ẹ̀, wọ́n wá lọ ṣèdúpẹ́. Nínú ìdúpẹ́, according to pastor, wọ́n fún pastor ní wọ́n transfer ₦70,000 sí pastor pé owó ìdúpẹ́, ìdúpẹ́ pé wọ́n pààyàn, ọwọ́ wọn dẹ, ìdúpẹ́ pé kinní kan a ò tí ì mọ̀ nígbà tí iṣẹ́ ìwádìí bá ń lọ. Torí bọ́rọ̀ ṣe ń lọ yìí, nígbà tí wọ́n ti jẹ́wọ́, tí a ti rẹ́ni tó ti jẹ́wọ́, àwọn méjì tí ń kàbò òròbò. So wọ́n sì ń wá àwọn mẹ́rin, ṣàpè márùn-ún ni wọ́n wá tẹ́lẹ̀, so wọ́n sì ń wá àwọn mẹ́rin, so tí wọ́n sì máa arrest. Ìgbà tó wọ́n bá tẹ̀ wọ́n tán, ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ oníkálukú, àṣírí tiẹ̀ ti tú báyìí, àwọn ló pa bí tán dẹ̀ sí sí. So bí ọwọ́ bódùgbà tí wọ́n bá ń ṣe ìwádìí, bóyá tí wọ́n bá tún wá, tí iléeṣẹ́ ọlọ́pàá bá wá fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ìyẹn ni á wàá mọ bóyá olùṣọ́ ó lọ́wọ́ nínú ẹ̀ tàbí olùṣọ́ kò mọ̀ nípa ẹ̀. Bó olùṣọ́ mọ́ àwọn boys yẹn, bóyá olùṣọ́ ó jẹ́ ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, ìgbà yẹn la wà mọ̀ bóyá olùṣọ́ jẹ́ ọ̀kan lẹ́nu lára àwọn ọmọ ẹgbẹ́ gbogbo báyìí. For now, suspect ni gbogbo wọn, àtolùṣọ́ o, àtolùṣọ́. So then àwọn tá a mọ̀ yìí pé wọ́n jọ́mọ ẹgbẹ́ òkùnkùn báyìí, òun ni Sheriff àti Ọláolúwa. So wọ́n dẹ̀ ṣe wá ìkejì Ọláolúwa, wọn ò tí ì rí, àtàwọn tó kù bọ̀. Méjì ti wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dẹ̀ ti lọ síbẹ̀, wọ́n ti lọ wú ìtókù nínú, wọ́n ti lọ wú òkú ẹ̀ jáde. So wọ́n ti gbé lọ sí mainland morgue ti Yaba, ní Yaba, wọ́n ti gbé lọ síbẹ̀.
Morgue ti Mainland Hospital tó wà ní Yaba, wọ́n ti gbé lọ síbẹ̀. Àkọ́kọ́ ni pé a máa fẹ́ kí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ bá wa ran bàbá yìí lọ́wọ́. Ẹ má gbàgbé, a tún máa padà lọ pín ní kíní ẹ̀bá kíní wọn, kẹ́ ẹ lè bá wa ràn wọ́n lọ́wọ́, nítorí pé kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́jú pé kán lọ gbé òkú ẹ̀, kókó ẹ̀ mọ́tò ráre. Wọ́n ti ní wọ́n pa, ṣé wọ́n máa ṣe autopsy ní autopsy? Kí ni wọ́n fẹ́ ṣe? Ojú àdá wà bí ojú àké tán ti ṣàmọ́ lọ́mọ pa, wọ́n sì ti sin láti January 16 ni kó tó di wípé a pariwo síta. Ṣùgbọ́n kàn ń dùn wá tí nǹkan Ọlọ́run ló ní kí social media wà. Ẹ wo láti January 16 táwọn òbí ọmọ yìí ti ń dààmú láti mọ̀ pé níbo lọmọ wọn wọlẹ̀ sí, níbo lọmọ wọn kú sí, níbo lọmọ wọn nù sí, níbo lọmọ wọn wà, tí iléeṣẹ́ ọlọ́pàá ò dẹ̀ tètè gbé ìgbésẹ̀ kọ́mọ́nkíá. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, à ń rọ iléeṣẹ́ ọlọ́pàá kẹ́ máa bá wa take proactive action, kẹ́ bá wa take proactive measure lórí àwọn nǹkan kan báyìí báyìí, tó jẹ́ pé kẹ́ take action, kẹ́ swerve into action, kẹ́ má waste time rárá rárá. Àwọn bàbá yẹn, tí èyí bá ṣe pé a pariwo lórí ìkànnì yìí, tí wọ́n fi tó wa létí pé àwọn kan máa ń ṣẹlẹ̀, tá a pariwo síta, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ wípé ayé ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run ló ní kí social media wà. Àwa dúpẹ́ lọ́wọ́ CP Lagos State. Bàbá yẹn padà Jímọ̀, wọ́n padà ṣe dáadáa. Ebídé Jímọ̀ lórúkọ wọn, Mr Victor Lọ́rẹ̀ẹ́, CP Lagos State, wọ́n ṣe dáadáa gan o, wọ́n ṣe dáadáa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn student union LASU, a gbọ́dọ̀ má dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n padà ṣe rally iṣẹ́ mọ̀ wọn náà, wọn tètè kọbi ara sí kinní nọ́tọ̀ tìgbà tí a da gbogbo afẹ́fẹ́ láàmú, táwọn gan rí i pé gbogbo social media ti fẹ́ laná nítorí ọ̀rọ̀ yẹn. Àwọn náà wá rò pé akínní má ti kọjá báwọn náà ṣe fọkàn sí. Ẹ wá rí i pé àwọn student union náà bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé placard, àwọn náà bẹ̀rẹ̀ sí ní protest wípé níbo lọmọ yìí wà. At the end of the day, ẹ̀rí láti ẹ̀wò gbàtà pariwo síta, láàárín ọ̀sẹ̀ kan, àṣírí tú. Bọ̀ wọ́n lọ sí church lọ́jọ́ yẹn, wọ́n jọ ṣèṣọ́ òru mọ́jú ni nígbà tán pa bọ̀bọ́ yẹn tán. So nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá bá wá ń ṣe ìwádìí, a fẹ́ mọ ipa tí olùṣọ́ kó. Ṣólùṣọ́ mọ̀ ń pẹ́ àbí ò mọ̀ ń pẹ́, àbí ó kàn ṣe sábàbí? Then church yẹn, ibi tí church yẹn wà síbi tí wọ́n sin bọ̀bọ́ yẹn sí, ó yẹ kí iná wà ní church. Ṣé irú nǹkan báyẹn lè máa ṣẹlẹ̀ ńbẹ̀ kólùṣọ́ máa mọ̀, káwọn ará church máa mọ̀? Wọn ọ̀dẹ̀ àwọn ọmọ tó ń gbé nínú church yẹn, àwọn ọmọ olùṣọ́, wọn kì í fọwọ́ kàn wọ́n, àwọn ará àta. Gbogbo àwọn kinní yẹn ló ń kọ wá lóminú. Then ẹlẹ́ẹ̀kejì ni wípé, ṣé àwọn boys ṣẹ̀ṣẹ̀ ń ṣe é bẹ̀ ni, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pààyàn síbẹ̀, àbí wọ́n ti pààyàn síbẹ̀ tẹ́lẹ̀? Because ẹni tí ò bá pààyàn rí, tó déédéé máa pààyàn kó dẹ̀ bó mọ́lẹ̀ bẹ́ẹ̀? Gbogbo àwọn iṣẹ́ yẹn, ẹ jẹ́ ká fi sí iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ kó bá wa ṣe ìwádìí. Mo dẹ̀ fẹ́ sọ fún ìjọ Celestial Church of Christ lágbàáyé, worldwide, ṣe ti rí nígbà tí alágbẹ̀dẹ wa tó bá ń rọ irin gbàgbàgbà orin kan náà lójoojúmọ́, ẹ mọ̀ pé ó ní tó fẹ́ mú jáde ń bẹ̀ ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìgbà tá à ń sọ wípé àní nǹkan kan ṣẹlẹ̀ láyìíká yẹn sẹ́, àní pásítọ̀ gbowó sẹ́, kálá àgbáwọn ọ̀gbẹ́sẹ̀ yẹn, àní débi tá a dé lónìí. Torí ẹ̀ láyé sọ wípé ńgbà tí wọ́n wá sọ pé wọ́n fẹ́ lọ gba bail, ó yẹ kẹ́yìn náà rẹ́ kọ̀ọ̀kan bẹ̀. Odidi èèyàn sọnù, ẹ̀ ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ nìkan ní administrative bail. Ká ní gbogbo wọ́n máa ṣe fún ọ ní administrative bail, kí gbogbo wọn gba bail, ṣàṣírí máa tú, ṣáà máa débi tá a wà lónìí. Àfi àsìkò yìí ṣàfẹ́ gbàdúrà fáwọn òbí ọmọ ẹni, kọ́nà bá wa tù wọ́n nínú, kó bá wa rọ̀ wọ́n lọ́kàn, nítorí àrọwà wo lèèyàn tiẹ̀ fẹ́ pa fún ẹni tí kò kópa yẹn jẹ náà? Ṣé ó kú kó má ó kú àtẹ̀mọ́ra ni àbókù rọ̀jú? Tó rọ̀rọ̀ yìí ó ṣe ní kàyéfì kéèyàn bí ọmọ, kó rán ọmọ lọ sílé ìwé, kọ́mọ ṣe tọ́kù tiẹ̀ ti láfẹ̀sọ́nà, ọmọ ọdún 28 tó tiẹ̀ tí tó ti tóun náà ti ń gbé, tó wá láti ilé tálíkà tí ì ṣèdílé olówó, tóun náà ti ń pinnu, tóun náà ti ń struggle láti jẹ́ èèyàn nílé ayé, láti gbọ́wọ́ lọ sẹ́nu, káwọn kan wá pa nífọ̀nàfọ̀ṣù, wọ́n dẹ̀ gbé owó ẹ̀. Ìyẹn tó wá tó yà wá lẹ́nu ni wípé Ní ọjọ́ kejì tí wọ́n ní wọ́n ń wá Ọlásùnkànmí Adédàmọ́lá Quadri, tí àfẹ́sọ́nà ẹ sáré pé gbogbo wọn tó pẹ́ bí ẹ̀ tó parẹ́ ẹ̀ pé wọn ò máa rí i, kì í rìn báyìí tẹ́lẹ̀. Ohun tá a gbọ́ ni wípé nígbà tí ẹ̀gbọ́n Súnkànmí tó ń wá káàkiri lọ, ṣe rí, ó yà wá lẹ́nu nígbà tó ń wá kiri tó ń wá lọ, ṣe rí ibi fẹ́ǹsì tẹ́ ẹ rí tí wọ́n sin Ọlásùnkànmí sí yẹn, kọ́kọ́rọ́ inú ilé arákùnrin yẹn ó sì jábọ́ sọnù. Wọ́n ní more than 30 minutes ni wọ́n fi ń wá kì, láì mọ̀ wípé ibẹ̀ ni wọ́n sin Ọlásùnkànmí sí, láì mọ̀ wípé ara ló ń sọ̀rọ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ pé dúró, tàbí bóyá òkú ẹ̀ ló dẹ̀ ti dúró síbi kan tó ń pariwo pé ha, ẹ̀gbọ́n mi, èmi rèé. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló rí, òun rèé níbi tó ń wà, òun nìyí, èmi mo òun ló mú kí ẹ, òun fẹ́ kó rí òun ni, ibi lòun wà, ibi ló mà sí òun sí, ó máa ń wá, wọ́n mà ti pa òun. Ẹ̀gbọ́n wa bẹ̀rẹ̀ sí ní wá kí káàkiri níbi fẹ́ǹsì yẹn tí ò dẹ̀ mọ̀ pé ibi fẹ́ǹsì yẹn náà ni wọ́n sin àbúrò òun sí. Nígbà tí wọ́n wá mú wọn débẹ̀ tó fẹ́ lọ exhume òkú, lẹ̀gbọ́n ní ha ha ha, ibi tí kọ́kọ́rọ́ òun jábọ́ sí rèé nínú block yẹn, tóun tiẹ̀ fọ́ block yẹn kóun tó mú kọ́kọ́rọ́ òun jáde. Àṣàrà ló ń rò fún, àṣàrà ló ń sọ̀rọ̀ fún ẹ̀gbọ́n ẹ̀. Bó tilẹ̀ ṣe pé òkú ń sunkún òkú, akáṣọ lórí ń sunkún ara wọn. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rùn. Ṣùgbọ́n kọ́lọ́mọjà kú ní fọ̀nàfọ̀ṣù. Mo bí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kí gbogbo wa ó dàgbà, ká dògbó, ká fọwọ́ páwú, ká fèrègì jobì. Àní kí gbogbo wọn fọwọ́ pa ewu báyìí, ká fèrègì jobì, ká pẹ́ fáya, ká pẹ́ fọ́kọ, ká pẹ́ fáwọn ọmọ wa. Kọ́lọ́ Elédùmarè mọ̀jà gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọlásùnkànmí Quadri Adédàmọ́lá ó ti kú o, tàbí ṣùgbọ́n kọ́, ó ti kú. Ọ̀gá ọlọ́pàá ní kí wọ́n lọ rèé ti ṣọ́ọ̀ṣì yẹn pa. Ẹ̀yin ìjọ Celestial, ó kù díẹ̀ káàtó fún yín. Kò sí bá a ṣe, ẹ wo, kò sí bá a ṣe porí ajá tí wọn ò ní porí ìkòkò tí wọ́n fi sè. Kò sí bá a ṣe sọ̀rọ̀ yìí tà ní padà fọ̀rọ̀ gún yín lára, nítorí ìwà tẹ wù ń bẹ́ẹ̀, ẹ̀ wùwà tó dáa. Láti January 16 ni ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ yìí. A ti expect ńgbà tẹ́ ti ń gbọ́ awuyewuye wuyewuye, èèyàn kú, èèyàn kú. Ó yẹ kí ó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá gan ni pé kí wọ́n ti pa, ó yẹ kẹ́yìn gan ti ní kí wọ́n ti stop sí ń bẹ̀. Ó yẹ kẹ́yìn gangan ti sọ wípé ẹ ready láti kún iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti ṣe ìwádìí, torí ibi tó wà yẹn. Ó ní mo ṣe sọ pé mi ò mọṣẹ́ tí olùṣọ́ fẹ́ fi wẹrẹ ẹ̀ mọ́ láti sọ fún wọn wípé òun ò mọ nǹkan kan pẹ̀. Àkọ́kọ́, wọ́n mọ olùṣọ́, wọ́n dẹ̀ ń jọ́sìn bẹ́ẹ̀. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe tí wọ́n fi 70,000 tí wọ́n fi ń ṣòwò ọpẹ́? Ìyẹn ló máa jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin oníjẹkújẹ. Yálà bóyá pásítọ̀ ní ẹ̀, wòlíì ní ẹ̀, àbá àfà oníjẹkújẹ. Tó jẹ́ wípé owó mọ wọlé àtowó yahoo, bóyá wọ́n pààyàn ní o, wọ́n fi ṣe ní ẹ̀ mọ̀. Ẹ mọ̀, ẹ máa gba owó, ẹ máa gbowó, kówó ṣàtidé, gbogbo ilẹ̀ fẹ́ gun mọ́tò, lẹ fẹ́ gun bàálù. Èyí á jẹ́kọ̀ọ́ fún gbogbo yín. Gbogbo owó kọ́ lèèyàn ń ná. Wọ́n ṣe transfer owó ọpẹ́, iṣẹ́ kí ni wọ́n ń ṣe?
Àwọn ọmọ ìjọ yìí náà sì ni wọ́n. Wọ́n ní bóyá nìkan àbí méjì lára àwọn tó pa bọ̀bọ́ yìí ni ò sí ń bẹ̀, tí ò bá wọn ṣiṣẹ́ òru mọ́jú, wọ́n lọ bẹ̀, wọ́n lọ ṣiṣẹ́ òru mọ́jú. Ẹ̀rí gbogbo ẹnu tán. Mo ṣe ń sọ wípé orí nìkan náà nìkan ló lè kólùṣọ́ yọ tí ò bá mọwọ́, tí ò bá mẹsẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá mọ̀, òun náà ó bá lọ. Òun náà ó bá lọ. Àwọn kan tún gbàṣọ lọbẹ̀ lọ́jọ́ Sunday, wọ́n gbàṣọ gẹríyẹ gẹríyẹ lọbẹ̀, wọ́n fẹ́ lọ ṣèsìn kó tó di pé àwọn ọlọ́pàá lé gbogbo wọn dànù. Ẹ̀rí pé ẹjọ́ ya aláìnírò ní ará Galatia. Ṣówó gbá, ṣówó ọrẹ, ṣówó ọpẹ́ ìtẹ́jẹ́ gan tó ti há yín lọ́nà fún. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lé, tẹ́ ẹ jẹ́ ìjọ yìí, ó yẹ kẹ́yìn gangan láwọn kankan ìgbésẹ̀ tẹ́ máa gbé láti ràn iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ fún ìwádìí, láti ẹ̀ ti mọ̀ pé kí ló ṣẹlẹ̀ láyìíká yìí. Wọ́n ní so ẹ̀yin kò yẹ kẹ́ ẹ tara pé ah, wọ́n lè yan sọnù láyìíká yìí. So definitely tó wáyé pé ọmọ ọjọ́ kan ló ń bọ̀ wá sí chọ́ọ̀chì, ah ah, tó wáyé pé rí ò tí ì máa ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ ń pẹ̀, ó mà lè ṣẹlẹ̀ sọmọ ọjọ́ tó ń bọ̀ wá sí chọ́ọ̀chì kẹ́, kí ló ṣẹlẹ̀? Ah, ó dẹ̀ pa àṣẹ́fù mọ́ nìyẹn o. Kẹ́yìn gan kẹ́ ẹ ti lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, kẹ́ ẹ ti lọ rìpọ́ọ̀tì pé ẹjọ́ ẹ bá wa kankan ṣẹlẹ̀, wọ́n ní ọmọ kan, wọ́n ló pè, wọ́n ló sọ pé bíi ló ń dé, kí ló wá ṣẹlẹ̀ láyìíká? Ìgbésẹ̀ wo lẹ gbé? Ṣé nígbà míì máa ń wà tí nǹkan bá ṣẹlẹ̀, kò kàn mí kò kàn mí ló máa ń fìyà jẹ lòmíì. Ìgbà tó léèyàn sọnù tí wọ́n ti ń dárúkọ Sẹ̀lẹ̀ láti January 16, tó ti ń dárúkọ pé wájú Sẹ̀lẹ̀ lọmọ ìdé, iwájú Sẹ̀lẹ̀ ló dé, iwájú Sẹ̀lẹ̀, ọ̀sùn pariwo níwájú Sẹ̀lẹ̀, girlfriend pariwo wájú Sẹ̀lẹ̀, ọ̀rẹ́ ẹ̀ pariwo pé pé wájú Sẹ̀lẹ̀, ìyá náà ló pè pé wọ́n sọ pé wájú Sẹ̀lẹ̀, tí wọ́n ti ń pariwo. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Sẹ̀lẹ̀, ìgbésẹ̀ wo lẹ gbé? Ẹ jókòó sílé, ẹ ń jẹun, ẹ ń momi, ẹ̀yin náà gbé ìgbésẹ̀. Ká nígbà tẹ́ ẹ ti ń gbọ́ lẹ́yìn náà bá ti dìde kọ́mọ́ kíá pé à, nǹkan kan máa ń ṣẹlẹ̀ ládùúgbò wa, ẹ jẹ́ ká tẹ̀ ẹ wo ojú ni alákànfin ń ṣọ́rí o, ẹ jẹ́ ká joyè ojú ni alákànfin ń ṣọ́rí o. Tó bá gbọ́ gbégbègbè, tó bá tètè dé, wọ́n á gbé sẹ́ǹkùlé ẹ o. Kẹ́yìn kan ti bẹ̀rẹ̀, kẹ́ ẹ tiẹ̀ ti èyí gangan fúnra ara yín ní on the 16 yẹn, tí ì bá ṣe pé yín gan ẹ máa parọ́, ní on the 16 yẹn, ó yẹ kí ojú ibi tí wọ́n sin ọmọ yẹn sí, ó yẹ kó sì fresh. Olùṣọ́ ó ṣe níbi ṣọ́ọ̀ṣì yẹn, ó yẹ kó sì fresh. Nígbà tẹ́ ẹ ti gbọ́ pé wọ́n wáyàn, ẹ̀tọ́ yín kò jáde, kẹ́ ẹ káwọn èèyàn, àwọn boys, kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yà, ẹ ẹ̀yin ará ṣọ́ọ̀ṣì ẹ̀ nìṣó. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ṣàdúrà èèyàn méje, àwọn ará ṣọ́ọ̀ṣì àpé ẹ̀ rí àdúrà èèyàn méje ṣe. So kẹ́ ẹ wá kó èèyàn méje yẹn, kẹ́ ẹ wá rìn gbogbo ibẹ̀ yẹn káàkiri, ṣé ẹ ní ríbi tí wọ́n sin sí? Ojú ẹ̀ sì máa fresh lọ́ndì 17 tí wọ́n wá ọmọ yẹn. Ṣùgbọ́n ẹ̀yin kò gbé ìgbésẹ̀ kankan, ẹ̀yin náà ò gbé ìgbésẹ̀ kankan. So ọ̀rọ̀ yẹn, lórí ọ̀rọ̀ ti pásítọ̀ yẹn, ah, ó kù ẹ̀yin àti iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn tó fẹ́ rojọ́ yìí, ipa tó bá lẹ́ẹ̀kú ń bẹ̀ lókùn yìí ló lè yọ yín. Ṣùgbọ́n ẹ̀yin náà ò ṣe dáadáa. Àwọn bọ́ìsì yẹn, ó lè ṣe pé wọ́n fi ṣàkóbá fún pásítọ̀ ni, àwọn ọmọ ọjọ́ ẹ̀ náà ló kóbá, ó lè jẹ́ bẹ́ẹ̀, àmọ́ ó lè jẹ́ pé pásítọ̀ torí à ń gbọ́ fèrèfèrè pé àwọn kóòtù mẹ́fà ìrántí pàṣẹ parọ́ pé àwọn mẹ́fà ni wọ́n, àwọn ọmọ kọ́tìsì yẹn kìíní kan pé pásítọ̀ ni bàbá àṣàlẹ̀ wọn, àmọ́ nígbà táwọn iṣẹ́ ọlọ́pàá bá tó tẹ̀, torí pé mo ṣe wàṣẹ pé a sọ pé tí ilé ẹjọ́ ò bá tí ì fìdí nǹkan mọ́lẹ̀, a ò kì í fẹ́, a kì í fẹ́ nà ń bẹ̀ ká há máa ẹ̀ pé báyìí ni. So àwa máa ń try láti wà the safer side, ká sọ pé they are still suspect. So tí iléeṣẹ́ ọlọ́pàá bá wá ṣe ìwádìí wádìí wádìí wádìí, àwọn ló máa wá fún wa lábọ̀. Bọ̀ kò sí nǹkan tá a fẹ́ sọ mọ́. Ọlásùnkànmí Quadri Adédàmọ́lá, wọ́n ti pa á láti 17 January 17. Wọ́n dẹ̀ wú òkú ẹ̀ lónìí, March 11. Ṣé òní kọ́lẹ̀ 11 àbí 12? Ẹ jọ̀ọ́, kí ni date òní? Ṣé òní kọ́ ni 12? 12, Wednesday 12.
Máa lọ jẹ́ ó ti lọ 2 months now, ó ti lọ kó 2 months. Pásítọ̀, ẹ̀yin sẹ̀lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan kan sí kó tó lè pa pariwo. Princess for mistake, thank you. Ẹ ṣe nǹkan kan sí tá a bá pariwo síta nǹkan. Ẹ̀yin náà mọ̀ pé àìmọye àwọn èèyàn ní ó ti sọnù, ní ó ti kú lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí pé wọn ò léèyàn, wọn ò lóhùn, wọn ò ní voice, wọn ò ní platform bíi ti Elijah Sunday, thank you. Wọn ò ní platform níbi tí ayé ti máa gbọ́ wọn. Tí ò bá ṣe wípé bóyá a pariwo síta lórí ìkànnì yìí, ṣàṣírí máa tú. Ó ní mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ Celestial Reality Check tí wọn ò jẹ́ kí tiwọ́ di sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé nígbà tá a sọ pé òkú yẹn, ẹ ọgbọ́n àtọ́kọ́ sọ wọ́n ní àwọn wọ́n ní wọ́n ti wú òkú yẹn láyìíká. Wọ́n sọ bẹ́ẹ̀ ni nítorí pé wọn ò fẹ́ kí wọ́n lọ wú òkú yẹn. Ṣé ẹ mọ̀ wípé látìgbà tí kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tó ti tọwọ́ bọ ọ̀rọ̀ yìí ló ti lọ da àwọn ọlọ́pàá síbẹ̀ kán máa ṣọ́ ṣọ́ọ̀ṣì yẹn àtàgbègbè ẹ̀ láàárọ̀ àtọ̀sán àti lóru, pé ọ̀fọ́n kankan ò gbọ́dọ̀ fi rònà gbà. Bí ó jẹ́ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí wọ́n ti lọ wú. Ìgbà táwọn ará àdúgbò láwọn rí àwọn kan tó wọ́n pé wọ́n wó kú, ó lè jẹ́ àwọn boys ẹ fẹ́ lọ wú nígbà yẹn ni, bóyá àwọn ò rí wú. Ṣùgbọ́n gbà táriwo ti pọ̀ lórí ìkànnì yìí, ẹ mọ̀ pé Ọlọ́run gan ló mú wọn. Ìgbà wọn la ṣẹ̀ṣẹ̀ ń pariwo lórí social media, wọ́n filẹ̀ bẹ́ẹ̀ ni. Ká ní wọ́n ti fẹ́ change ibi tó wù sí, àwọn ti change ẹ̀, wọ́n ti lọ jù sódò. Èmi ò wá mọ ìdí tí wọ́n ṣe ní traces ibi tí wọ́n gbẹ́lẹ̀ sí ní January 17, 18, 19 tí wọ́n ń lọ bẹ̀, torí kò jìnnà. Wọ́n tẹ̀ ti lọ report in police station.